A ò ní í jẹ́ kíjọba gbowó ní tóò-gẹ̀ẹ́tì Lẹ́kì yìí mọ́ láé, Sowore ló sọ bẹ́ẹ̀. Ogúnjọ́ oṣù kẹfà ọdún 2020 ti dohun ìtàn pàtàkì táwọn ọ̀dọ́ ń ṣe àjọ̀dún rẹ̀ láti ṣèrántí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó wáyé ní tóò-gẹ̀ẹ́tì Lẹ́kì lérékùṣù Èkó lásìkò ìwọ́de ta ko àwọn ọlọ́pàá SARS táwọn èèyàn wàá mọ̀ sí EndSARS. Àyájọ́ kejì ọjọ́ burúkú èṣù gbomi-mu ọ̀hún ló mú káwọn ọ̀dọ́ kan ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ ní tóò-gẹ̀ẹ́tì Lẹ́kì lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Àwọn kan nínú wọn wọṣọ àwọ̀lékè funfun tí wọ́n sàmì àjọ̀dún kejì EndSARS sí lára. Wọ́n kó àwọn pósí sí tóò-gẹ̀ẹ́tì náà láti ṣèrántí àwọn tí sọ́jà fẹ̀mí wọn ṣòfò lóru ọjọ́ ọ̀hún, wọ́n sì mú àsíá Nàìjíríà lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé ìwọ̀nba làwọn ọ̀dọ́ tó wá, síbẹ̀ gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ olùdíje fúnpọ̀ ààrẹ lẹ́gbẹ́ òṣèlú African Action Congress (AAC), Ọmọyẹlé Sowore wà lára àwọn tó darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ náà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú Aláròye, ó ní títí láé làwọn ò ní í jẹ́ kíjọba tún gba owó kan ní tóò-gẹ̀ẹ́tì náà mọ́. Ó ní ibi ìtàn ìṣẹ̀ǹbáyé ló máa dì. Èyí ni bó ṣe sọ ọ́.
Báwo lẹ ṣe rí ìwà àwọn ọlọ́pàá sí àti
Ṣé mo ọlọ́pàá jẹ́ ọlọ́pàá Nàìjíríà, wọn ò tí kọ́gbọ́n torí wọn kò tẹ̀ sí ìdí tí ó yẹ kán fi mú ẹnikẹ́ni lẹ́nu, kò sí ìdí tó yẹ kán fi ju tear gas, kò sí ìdí tó máa ṣe àwọn journalist tí wọ́n wá sí mi léṣe, but nítorí pé wọn ò tí kọ́gbọ́n, torí ẹ̀ làwọn ò ṣe sá fún wọn, tá a ṣe ń sọ fún wọn pé ẹ fẹ́ ẹ kọ̀, ẹ láti mọ̀ pé òṣìṣẹ́ ni yín fún àwọn ọmọ Nàìjíríà rere. Ẹ lè máa lù wọ́n kódó àti kùmọ̀ ní gbogbo ìgbà, àbí kẹ́ máa ju tear gas sí wọn, àbí kẹ́ máa yìnbọn sí wọn. Àti bá wọn sọ̀rọ̀ pé kán fi ẹnikẹ́ni tó bá múlẹ̀, èyí tó bá dẹ̀ gba fóònù lọ́wọ́ ẹ̀, kan dá fóònù padà fún wọn, torí àwọn ọlọ́pàá ní àwọn ìwà pálapàla lọ́wọ́. Wọ́n bá gba fóònù gbà míì, àwọn máa lọ tọ́jú fóònù ẹ̀wọ̀n ní fún àwọn tó ń gba fóònù lọ́wọ́ wọn. Èmi mọ ọlọ́pàá dáadáa torí láti 1990 gbọgbọrọ náà ti nà mí, tí wọ́n ń jù mí sẹ́wọ̀n, tí wọ́n ń parọ́ mọ́ àwọn èèyàn. Mo mọ ọlọ́pàá dáadáa. So àbálá ti sọ fún wọn, dẹ̀ ti sọ pé àwọn máa lọ tú wọn sílẹ̀. Tí wọn ò bá tú wọn sílẹ̀, ó kù sọ́wọ́ wọn, nǹkan tójú wọn bá rí díẹ̀, ó kù sọ́wọ́ wọn.
Ìjọba ní àwọn gbé ìgbìmọ̀ olùwádìí kalẹ̀ láti mójútó àwọn tí wọ́n fìyà jẹ lórí ọ̀rọ̀ EndSARS àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ ò faramọ́ ìgbésẹ̀ ìjọba yẹn láti pẹ̀tù sáwọ̀ ni?
Ṣé ẹ̀yin lè fi kólékólé ṣaṣọ́de ládùúgbò yìí? Ìjọba ló pààyàn, ìjọba ló fẹ́ ṣe àgbéyẹ̀wò. Ìyẹn ò sí nǹkan tó máa jáde ní ẹ̀yẹ kẹtì mọ̀ nìyẹn. Ìyẹn ò ní láti rò lọ títí kó tó mọ̀ pé àwọn ìjọba jàgùdà tó wà ń tà, irọ́ ti báyé wọn jẹ́, wọn ò lè ṣe nǹkan tó jẹ́ pé ó máa wá kó bá wọn lẹ́yìn, kò ṣeé ṣe. Yẹ káwọn aráàlú ti mọ̀ yẹn láti bẹ̀rẹ̀.
So tóògèètì tá a wà yìí, kí lẹ fẹ́ kọ́ máa rántí bí fún?
Ẹ̀gbọ́n ṣe pé kọ́ máa rántí, àwa máa rí pé kò ṣeé ṣe pé kọ́ máa gbowó bíbà yìí mọ́ títí ayé máa fi parẹ́. A lè fẹ́ kọ́ ilé sí bíbà yìí tí a lè pè ní Museum of Resistance fún àwọn victims EndSARS. A máa ya gbogbo fọ́tò wọn, èyí tó ń kán lẹ́sẹ̀ o, èyí tó ń pa ni o, kí àwọn èèyàn tiẹ̀ wá máa wò pé torí ọjọ́ ọ̀la a ní ẹ̀tọ́ láti rí pé àwọn ọmọ tí wọ́n ń bọ̀ lẹ́yìn àti àwọn ọmọ ọmọ wa, wọ́n máa rí bíbà yìí, àwọn náà máa mọ̀ pé ibi tí àwọn aráàlú wọ́n ti fojú tó ti dojúkọ ìjọba ni, ibi tí àwọn aráàlú wọ́n ti gbégbá orókè ní bíbà yìí. Ìyẹn ṣe pàtàkì fún wa. So àwa máa rí pé wọn ò sí bíbà yìí, wọn ò gba tógèètì bíbà yìí mọ́ tí ayé máa fi parẹ́.
Ǹjẹ́ bí àwọn ọ̀dọ́ ṣe wá ń dìde ní àsìkò yìí láti jàfẹ́tọ̀ọ́ wọn, láti kópa ní ètò ìdìbò àti láti kópa ní ọ̀rọ̀ Nàìjíríà, báwo ni ẹ ṣe rí ní?
Inú wa dùn sáwọn ọ̀dọ́, àmọ́ ká máa sọ fún ọ̀dọ́ pé wọ́n má gbàgbéra, wọ́n má fira sílẹ̀, wọ́n má gba ẹ̀tàn jẹ, torí nígbà míì àwọn ọ̀dọ́ ló lọ́jọ́ ọ̀la. Àmọ́ gbogbo ìgbà tó bá ti rí pé àwọn ọ̀dọ́ Nàìjíríà ni wọ́n fẹ́ gbara wọn lẹ̀ nínú oko ẹrú, wọ́n á fi ẹ̀tàn, ìdẹ́rùbà, owó, wọ́n á fi yí wọn lọ́kàn padà. So àbọ̀dà àwa ń wo, àwa fi àfẹ́rọ́ àwọn ọ̀dọ́ létí pé àsìkò tí wọ́n nílé yìí, wọ́n má jẹ́ kí wọ́n tàn wọ́n jẹ pé ọ̀dọ́ ló lọ́la, tó lọ́mọ̀ pọ̀ la ò ní dé.
Ọ̀kan nínú àwọn ọ̀dọ́bìnrin tó kópa tó jọjú nínú ìwọ́de náà, tó sì lóun wà níbẹ̀ lálẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, bá wa sọ̀rọ̀.
Orúkọ mi ni Dábírà Olúwadéyínká. Ajìjàǹgbara ni mí, àbí? Mo dẹ̀ tún ṣe òṣèlú. Alága ìpínlẹ̀ Èkó ni mí fún ẹgbẹ́ tí mò ń ṣe. But lénìí, kò ń ṣe nípa ẹgbẹ́ òṣèlú tí mò ń ṣe.
Èní ni wípé ajìjàǹgbara tí mo jẹ́ yẹn, mo pọ̀ lára àwọn tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 2 sẹ́yìn tó ṣẹlẹ̀ sí. Ọlọ́run dẹ̀ ló, mi ò mọ̀dí tọ́lọ́run fi dá ẹ̀mí mi tó fi lọ́ra ẹ̀mí mi, àwọn kan náà gbà kú, èmi kú. Ó dẹ̀ ti wá di ọjọ́ tó yẹ pé a ò lè gbàgbé mọ́. Ó ti di ọjọ́ tó yẹ pé ó máa wà nínú ìtàn orílẹ̀-èdè wa yìí wípé ní abẹ́ àkóso àwọn kan ní ìjọba, irú ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀, nítorí pé àwọn ọmọ ìlú wọ́n ń béèrè fún ìjọba tó máa dáàbò bò wá, wípé kán sọ fún àwọn ọlọ́pàá wa wípé kí wọ́n yéé pa wá nípa ẹran. Ọ̀rọ̀ yìí bó ṣe fì síbí náà ló ṣe fì síbẹ̀ náà. Nínú ara wa náà, bá ṣe máa approach àwọn ọlọ́pàá wa kò dáa tó, bí àwọn ọlọ́pàá wa náà ṣe máa approach wa kò sunwọ̀n tó. Òun ló fi jẹ́ pé ìkùnsínú ọ̀tẹ̀ yẹn, tẹni tó bá ti rí ọlọ́pàá tó yẹ kó sọ pé, "Ah, good afternoon sir," kẹ́dẹ̀jọ́ kíra yín, kó béèrè ẹjọ́, kó dẹ̀ máa lọ. Ṣùgbọ́n a ti mọ̀ pé tá a bá lọ sí police station, ìsádà kan fẹ̀sùn kan tàbí kejì kan ẹ ní ọwọ́. Bóyá wá túmọ̀ sí náà wípé a máa ń fi àìdá wo àìdá nínú. A wá ń sọ wípé a fẹ́ àwa gan kò wù wá pé kó jẹ́ pé ká máa bọ́ sójú títì, ká kàn máa ká máa tọpinpin tàbí ká máa ké gbàǹjarè pé nǹkan báyìí báyìí lẹ́ ń ṣe. A fẹ́ ìjọba tó máa pè wá jókòó. A fẹ́ jókòó pé kí lè lè ṣe láti fi tún ìgbé ayé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè wa yìí ṣe, because tí ìgbé ayé wọn bá dá, wọn ò ní máa wá síbi iṣẹ́ pẹ̀lú ọkàn ríru pé owó táwọn ń gbà gan gẹ́gẹ́ bí salary kò tó àwọn aráàlú náà ńkọ́. Wọ́n á tún wá máa, àwọn aráàlú á tún wá máa tẹ àwọn mọ́lẹ̀. Ìyẹn ló ń fà á tí ìkùnsínú ṣe wà níbi ọ̀nà méjèèjì. A wá ń béèrè pé a fẹ́ ìlú tó àdẹ̀fẹ́ káwọn kankan lò wá fún ìdìbò tó ń bọ̀ yìí pé torí pé ẹ ti jáde, ẹ ti lọ ṣe kinní kan, torí ẹ̀ làwa ṣe fẹ́ afẹ́kẹ́ kàn sí wa lẹ́yìn náà. À ń sọ yìí pé ẹ tún orílẹ̀-èdè ṣe, torí àmẹ́ tó lè túnṣe àwa fúnra wa náà. Èèyàn a gbọ́dọ̀ ní ipa tá fẹ́ kó. Àwọn ọlọ́pàá wa, àwọn ọ̀gá wa lókè ń bẹ̀yẹn náà kán ní ipa tó fẹ́ kó, àti gómìnà orílẹ̀ ìpínlẹ̀ Èkó, a fẹ́ kí wọn because wọ́n ṣe gudu méje díẹ̀, let me not say díẹ̀, wọ́n ṣe gudu méje. Wọ́n padà rí àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí tó kàn gàngàn, wọ́n fún wọn ní ètò, wọ́n ṣètò fún wọn. Ìgbà tá a rí pé náà ó possible pé ètò tá a fẹ́ ṣe lénìí kí wọ́n má gbà wá láàyè, a tún ní láti lọ bá wọn. Wọ́n dẹ̀ gbà wá láàyè pé ká ṣe bó ṣe yẹ kí nǹkan ṣe máa rí nìyẹn. Àsọyépọ̀ ó gbúdọ̀ wà. Ìpìlẹ̀ tá a ṣe fẹ́ dá nǹkan tá à ń pè ní àsọyépọ̀ sílẹ̀ láàárín ìjọba àti àwọn aráàlú, òun làwa ń wá kí ìlú kó lè dẹrùn fún gbogbo wa láti gbé.
Ẹ jẹ́ kí n béèrè pé ètò tòní yìí báyìí, a rí àwọn ọ̀dọ́ tí wọ́n jáde ní sí tógèètì Lẹ́kì, a sì rí báwọn ọlọ́pàá náà ṣe kọ́kọ́ ń wò wọ́n, gbà tó yá wọ́n bẹ̀rẹ̀ sí lé wọn, wọ́n yin. So báwo lẹ ṣe rí yẹn sí? Báwo lẹ ṣe rí ìwọ́de tó wáyé ní Lẹ́kì yẹn?
Ìwọ́de tó wáyé lénìí, wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ dáadáa, ṣùgbọ́n wọn ò parí ẹ̀ dáadáa bó ṣe yẹ. Ìdí tí wọ́n ṣe wá gbégbèsè yẹn kò hàn sí àwa, because àti ẹ̀tún kíra gbàtẹ́mi rí àwọn ọlọ́pàá, akíra, akáàrọ̀, ẹ̀káàrọ̀, wọ́n dẹ̀ ń wò wá bá ṣe ń lọ. Wọ́n ti sọ fún wa pé ká má dúró sí ojú títì, ṣùgbọ́n kò sí nǹkan tó yẹ kó fà á débi pé wọ́n máa tún máa yìnbọn sókè tàbí kó tún wọ́n máa yin tear gas. Ara nǹkan yẹn náà la ṣe ń sọ. Tá bá ṣe ń ṣe léyìí, tá ṣe ń sọ eléyìí, a sì máa máa ní ìdojúkọ tá à ń ní yìí. Ó dẹ̀ máa máa fi hàn yín pé àti òkè ni irú ìpè bẹ́ẹ̀ yẹn ti ń wá. A fẹ́ kí orílẹ̀-èdè wa kó dẹ̀ wá lọ́rùn. Orílẹ̀-èdè kí lẹ̀ ń pè, òmìnira la wà bí kí náà pè, ṣé democracy?
Democracy. Ìjọba
Kí là ń pè ní democracy? Orí ọ̀fẹ́ fún ẹ láti sọ ẹ̀dùn ọkàn ẹ láìsí pé nǹkan kan máa pa ẹ́ lára, òun là ń pè ní democracy. Kí ló wá ṣe tó fi fẹ́ dàbí ẹni pé ìjọba ológun nínú agbádá la wá wà? Òun ni nǹkan tó ń jẹ́ kí àwọn aráàlú so a gbọ́dọ̀ sòótọ́, à ní sòótọ́ náà kàkú síbẹ̀. Ìjọba ní ipa láti kó, àwọn aráàlú náà a nípa láti kó. Gbogbo wa gbọ́dọ̀ tún padà wá, ká wá dúró, ká fi mọ̀ ṣọ̀kan.
Ajàfẹ́tọ̀ọ́ míì, Àgẹ̀dọ̀, tí wọ́n kọ́kọ́ mú kí Sowore tó bẹ̀ wọ́n láti tú u sílẹ̀, sọ̀rọ̀ nípa ohun tó wáyé.
Human rights activist.
Ok, ẹ wà nínú àwọn tí ó ń jà fún ẹ̀tọ́. A rí yín lẹ́ẹ̀kan tí ẹ̀ ń sọ pé àwọn wọn ti mú yín wọn. Kí ló ṣẹlẹ̀ bí lẹ́nìí pẹ̀lú yín?
Ẹ ní ọlọ́pàá tó fẹ́ gbé ìṣe wọn dé tọ́yé ń ṣe tọ́yé yín tear gas, ká lọ bá wọn pé peaceful protest lélẹ̀, ẹ lẹ́tọ̀ọ́ láti yìn wá. Tẹ́tí fẹ́ yìn wá again ìtẹ́ ṣe ní ọdún 2 sẹ́yìn. Púpọ̀ lára àwọn ọlọ́pàá ìjọba kọ́ gbé mi sínú Black Maria ní pé Kọ́ arrest mi kọ́ ti lójú mi, mo wà lára àwọn tó fẹ́ foment wàhálà ní Lekki toll gate.
Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, báwo ló ṣe wá tú yín sílẹ̀?
Sowore ọ̀tá lólógbó kọ́ ti detain mi ló máa fi débẹ̀, ló order pé kọ́ release àwọn tó wà nínú Black Maria pẹ̀lú èmi náà.
A rí i pé aṣọ tí ẹ wọ̀ sọ́rùn yìí jẹ́ aṣọ tí wọ́n fi ń ṣe ìrántí àjọ̀dún ọdún kejì fún tí ìṣẹ̀lẹ̀ EndSARS wáyé. Báwo ni, kí lẹ lè rántí nípa ìṣẹ̀lẹ̀ yẹn? Kí ló wáyé nígbà yẹn? Kí sì nìdí tó fi ṣe pàtàkì pé kẹ́ ẹ máa ṣèrántí àjọ̀dún yìí?
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ọdún 2 sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ táwọn olóyìnbó pè ó fún wa ní psychological trauma ni. Àwọn èèyàn kú, àwọn èèyàn fara, àwọn èèyàn di aláàbò ara nù ẹ̀. Ṣùgbọ́n ṣèkọ́ta kan máa gbójú kúrò because ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ó sì ń ké.
Wámúwámú lẹ́sẹ̀ àwọn agbófinró oríṣiríṣiì pé sí tóògèètì ọ̀hún. Àwọn ọlọ́pàá ayárabíàṣá RRS, àwọn ọlọ́pàá dìgbòlùjà tí wọ́n dè hámọ́ra, àwọn ẹ̀ṣọ́ ojú pópó LASTMA àtàwọn agbófinró mí-ín wà níbẹ̀. Ṣáájú kí Sowore tóó dé ní ìlú-mọ̀-ọ́n-kà adẹ́rìn-ín-pọ̀ṣónú ní Adébọ̀wálé Adédayọ̀ táwọn èèyàn mọ̀ sí Mr Macaroni àti Fọlárìn Fálànà tí wọ́n ń pè ní Falz ti ṣèwọ́de pẹ̀lú àwọn ọ̀dọ́ kan. Bákan náà ni wọ́n pàrọwà pé káwọn ọlọ́pàá tú àwọn mẹ́rin míì tí wọ́n mú sílẹ̀, wọ́n sì ṣe bẹ́ẹ̀ lẹ́yìn-ọ̀-rẹyìn. Nígbà tí wọ́n rí i pé ìkórajọ náà ń pọ̀, àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí í yin tajútajú, wọ́n sì fọ́n omi gbígbóná sókè láti tú wọn ká. Lẹ́yìn èyí ni àpérò kan wáyé lórí àjọ̀dún náà ní gbọ̀ngàn àpérò Havillah tó wà lágbègbè Onírù ní Lẹ́kì. Ọ̀kan-ò-jọ̀kan àwọn ọ̀dọ́ náà ni wọ́n sọ̀rọ̀ nípa ìdí táwọn ò fi lè gbàgbé ohun tó ṣẹlẹ̀ lọ́dún 2 sẹ́yìn ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.